Wàá rántí láti January o, àwọn tó ti lọ o. 207 days lónìí, èmi àti ẹ ní 2015 lájọ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó kù 158 days kí ọdún yìí lọ sópin. Nínú 158 days, kí la mọ̀ wípé wà nù ẹ̀? Ire ni. Hallelujah. Ìwé orí David 118 verse 22, 24, kí ló sọ bẹ́ẹ̀?
Òkúta àti àwọn ọ̀mọ̀lé sọ̀ sílẹ̀.
Ìlọ 118 verse 24.
Èyí ni ọjọ́ tí Olúwa dá.
Màmá, sọ sókè kí n gbọ́.
Èyí ni ọjọ́ tí Olúwa dá.
Òní yìí, òní yìí, kí ni jẹ́ tèmi? Èní ni ọjọ́ tí Olúwa dá.
Ó ṣe ìyanu ní ojú wa. Èyí ni ọjọ́ tí Olúwa dá.
Èyí ni ọjọ́ tí Olúwa dá.
Àwa ò máa yọ̀.
Irọ́ o, àwa ó máa yọ̀, inú wa yóò sì máa.
Inú wa yóò sì máa dùn nínú rẹ̀.
Ṣé inú yóò dùn tàbí kò dùn? Èní yìí tí ò bá jẹ́ pé Ọlọ́run fẹ́ ọjọ́ èní yìí, kò ní ṣe é ṣe fún wa. Tí ìjọba bá sọ pé ọjọ́ èní yìí curfew ó wà, ẹnikẹ́ni kó má jáde, tí a lè jáde? Èní ni ọjọ́ tí Olúwa dá. À á máa yọ̀ nínú ọjọ́ náà. Èmi àti yín àjọ máa yọ̀ ni. Inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Ọpẹ́ ní f'Olúwa. Àwọn ènìyàn máa tètè gbàgbé oore tí Ọlọ́run ṣe fún. Bẹ̀rẹ̀ sí rò láti January 1, àwọn ogun tó ti là kọjá. Bẹ̀rẹ̀ sí láti wò ó àwọn tó jù ẹ́ lọ, tó lọ́lá jù ẹ́ lọ, tó ní ògo, tó ní gbogbo nǹkan láyé. Ọjọ́ kan a gbọ́ wípé wọn ò sí mọ́. Ìrẹ kí ló ní? Kí ni nǹkan tí èmi àti rẹ ní? Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ló dá èmi àti rẹ sí. A wà láyé, a tún wà láàyè. Má gbàgbé oore Ọlọ́run. Ìrẹ́ tó wá bí, má rò wípé o waste time rẹ rárá. Má kíní kan ni mo máa ń sọ nígbà ìkórè. Ìfẹ́ kéde pé ẹ wá sí ìkórè ní ọdún tó máa tẹ̀lé ẹ̀, kẹ́ má sọ wípé mo rí ìyípadà. Kò dáa rárá kí kankan wá kájó kájó tán, kájẹ rice, kájẹ rice tán, ká máa lọlé, kó jẹ́ wípé odò, adágún odò kò sàn, aláǹgbá wọnú ẹ̀, àkekèé á wọnú ẹ̀, ejò á wọnú ẹ̀. Ìfẹ́ irú ẹ̀. Ṣùgbọ́n kí Ọlọ́run kó yí ọkàn, kó yí ìgbésí ayé yìí, kó yí padà, kẹ́ ẹ lè sọ láìpẹ́ láì jìnnà láàárín ọjọ́ 7 wípé nígbà tí mo lọ sí ìkórè Adé Ògo tàbí crown kiri kan lẹ́yìn.
Adeleke àṣeyọrí. Àṣeyọrí.
Ẹ crown kiri kan lẹ́yìn.
Crown of glory.
Adé Ògo kọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí mo dé ìkórè Adé Ògo, ìyanu báyìí máa ṣẹlẹ̀ sí mi. Ohun tí mo ń retí lọ́dọ̀ Ọlọ́run, àdúrà tí mo sì gbà láti ilé nìyẹn. Kì í ṣe pé mo á fara mi hàn, ṣùgbọ́n kí àyípadà kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan, kí ògo Ọlọ́run kó sì búyọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Kò yẹ káwa bákan náà, kò yẹ káwa lójú kan náà. Ó yẹ kí Ọlọ́run kó máa ṣiṣẹ́ nínú ayé wa. Tí ènìyàn bá lè ronú, yóò mọ̀ lótìtọ́ wípé Ọlọ́run ó ń ṣe ohun tuntun lójoojúmọ́ nínú ayé wa. Àfi ẹni tí ò bá lè ronú. Èyí ni wípé ní ọjọ́ kọjọ́ tí èmi àti rẹ bá sùn, tá a bá jí, a máa wo kàlẹ́ndà, ọjọ́ kàlẹ́ndà, wípé ọjọ́ èyí mo tún dàgbà ju ọjọ́ kan lọ.
Nígbà tí a bá ro eléyìí, àá mọ̀ wípé Ọlọ́run ṣe nǹkan tuntun nínú ayé wa. Ìyanu tí ojú á rí, ìyanu tí etí á gbọ́, ìyanu tí ẹnu á sọ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló ti lọ tá a ti gbà fún kíni? Fún ìsọjí, fún ìsọjí. Inú mi dùn sí gan. Èmi nínú pẹpẹ náà, èmi náà ń gbàdúrà nítorí pé ìfẹ́ kí n rí orí mi kó burú. Àti wípé ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, nígbà tí ẹnìkan bá fi ìtara tó fi ń gbàdúrà tí ìwọ lanu tó ń wò ó, gbogbo ogun tó kúrò nínú ayé ẹ̀, òun gbé mi. Ìyẹn ni wípé nígbàkigbà tó bá yan àdúrà fún yín, ẹ̀yin náà ẹ sọ méjì mẹ́ta kan nú ẹ̀, ẹ má wòran. Èyí tí a gbà lónìí yóò mú yín ló wa lọ.
Àmín Jésù.
Hallelujah.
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 Ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 5. Inú mi dùn bí mo ṣe rí gbogbo yín báyìí. Kí Ọlọ́run kó jẹ́ ní ọjọ́ ìkẹyìn kí èmi àti yín kájọ pàdé.
Àmín lórúkọ Jésù.
Ní
Bí ìwọ kò tí mọ̀
Bí ìwọ kò ti mọ̀ Ta ló mọ̀?
ipa ọ̀nà afẹ́fẹ́.
Ta ló mọ̀ ibi tí afẹ́fẹ́ ti wá? Ẹ sọ fún mi náà, ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀. Ẹ iwájú ló ti bọ̀ wá ní apá ọ̀tún ni, apá òsì ni, ẹ̀yìn ni. Bí ìrẹ́ kò ti mọ bí afẹ́fẹ́ ti fẹ́, ibo ló fẹ́ sí? Irú ẹ̀yìn ẹ o. Yes.
Tàbí bí egungun ti ń dàgbà nínú aboyún.
Aboyún, aboyún, báwo ni egungun ó ti ń dàgbà nínú ẹ̀ tó ń di ọmọ? Ta ló lè ṣàlàyé nínú yín? Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀ o. Tí ò bá mú ẹni tó mú ejòkó, Ọlọ́run ló bẹ̀. Omi lásán ló wọ bẹ̀, ó di egungun, ó mú irun jáde, ó mú etí àti ojú jáde. Ìyanu ni eléyìí. Tí a bá dúró báyìí, tí a bá dorí kodò báyìí, tá a bá ronú, àmọ́ wípé ẹnìkan wà tó ju gbogbo ayé lọ. Yes.
Àní bẹ́ẹ̀ ni ìwọ kò lè mọ iṣẹ́ Ọlọ́run tí í ṣe ohun gbogbo.
Ó lè mọ iṣẹ́ Ọlọ́run. Ó ṣeé ṣe nínú wa kó jẹ́ wípé ẹlòmíràn kò tí ì kọ́lé, ẹlòmíràn kò tí ì ra mọ́tò, ẹlòmíràn kò tí ì bímọ, ẹlòmíràn àìlera kan wà lára ẹ̀. Ṣùgbọ́n má sọ ìrètí nù, má sọ ìrètí nù níbi tó wà. Má sọ wípé tiẹ̀ ti tán, tiẹ̀ ti bàjẹ́. Má tún sọ láéláé wípé kí ló dé tí Ọlọ́run dá mi sáyé, tí kò dá mi sí Áfíríkà, kò dá mi sí Amẹ́ríkà, tó jẹ́ pé Nàìjíríà ló dá mi sí. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ nínú máa ń fà tó bá jẹ́ London ló ń dá mi sí, ayé mi ìbá rí báyìí o. Èmi àti lágbájá la máa lọ sí school. Ẹ wo mọ́tò tó ń lọ, mo mọ̀wé jù lọ, mo kàwé jù lọ. Irọ́ ló wà ń bẹ̀ o. Má fi tiẹ̀ ṣe o. Ó níbi tí Ọlọ́run rán ẹ lọ. Sọ díẹ̀ kí n gbọ́.
Ní kùtùkùtù fún irúgbìn rẹ.
Ohun tó jẹ́ kí n máa sọ̀rọ̀ fún yín ni wípé ní kùtùkùtù òwúrọ̀ rẹ nísìnyí, mo ní apá, mo ní ẹsẹ̀. Àwọn míì wà tó jẹ́ pé bí a ṣe àgbọn pé wọ́n sí tó ń tì wọ́n tàbí ẹ̀gbọ́n rí. Èèyàn gidi tó lówó, tó ní gbogbo nǹkan, wọ́n tì í, wọ́n tì í báyìí. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lókè ẹsẹ̀ méjèèjì ló wà sá. Òkè apá ó ṣe é gbé, òkè ẹsẹ̀ ó ṣe é gbé. Wọ́n ní kò fò sókè, òun fò sókè. Wọ́n ní kò jó, òun jó. Wọ́n ní kò rẹ́rìn, òun rẹ́rìn. Ènìyàn ló wà láàárọ̀ yìí tó fi ṣáàtì, ó fi ń wọ ṣòkòtò. Lóòrọ̀ yìí ni mo sọ fún ẹ, ohun tí mo rí ni tó ń gbé wá, ó wà nínú ìjọ mi lónìí. Ìyẹn ni pé ó wà nínú ìjọ, ó fi ṣe, ó fi bòbá bòbá, ó fi wọ ṣòkòtò. Ìwọ, ìrẹ, èmi jẹ irú ẹ̀ṣẹ̀ rẹ̀ sí wa. Ṣé kò yẹ kó dúpẹ́? Ó yá, ju ọwọ́ báyìí sí Ọlọ́run. Ju ọwọ́ sí, máa ju ọwọ́ sí, ọwọ́ yẹn ò tó. Jù ú sí, jù ú sí, máa jù ú sí.
Bẹ́ẹ̀ ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ògo ni fún Kristi lókè ọ̀run. Sọ díẹ̀. Ó ní ní kùtùkùtù òwúrọ̀ kò ṣe kí ni? Fún irúgbìn rẹ, á pè é fún ìkórè ni. Ìkórè tá a ṣe kì í ṣe ìkórè àárá wa létí nípa ìkórè ọ̀run ni. Ní ọjọ́ kan, àgọ́ ara yìí á fi sílẹ̀. Nígbà tí ó bá lọlẹ̀, yóò di erùpẹ̀. Ṣùgbọ́n èémí tó wà nínú wa, ẹnìkan ní òkun ẹ̀mí yìí yóò wá fà á. Nígbà tí ó bá fà á, á gba ẹ̀mí ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó bá gba ẹ̀mí rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ẹ̀mí rẹ̀, ẹ̀mí yẹn pẹ̀lú ẹ̀mí tèmi àti gbogbo ara wa bí ẹ̀mí yẹn ló lò fún ìdájọ́. Ní kùtùkùtù òwúrọ̀, ó ní ní kùtùkùtù ṣé kí ni? Fún irúgbìn rẹ, ohunkóhun tó bá wà lọ́wọ́ rẹ lónìí, o gbọ́dọ̀ ná, nítorí pé ìrìjú ni ó. Ọlọ́run fi kíní yìí, ó fi lé mi lọ́wọ́, ó fún mi ní òfin, ó ní báyìí ní kò lò ó, báyìí ní kò ṣe, má kọjá báyìí, má kọjá báyìí. Irúgbìn èmi àti rẹ, irúgbìn lásán èmi àti rẹ. Ní kùtùkùtù fúrúgbìn rẹ, à ń fúrúgbìn ẹ̀mí ni, à ń fúrúgbìn ẹwà kí Ọlọ́run kó lè tún yín ṣe 2016, kí Ọlọ́run kó tún mú yín rí ọdún náà. Àwọn ire tó wà nínú ọdún náà kó tún lè tẹ̀ yín lọ́wọ́. Ṣùgbọ́n ní kùtùkùtù, nígbà tí ojú wà, tí etí wà, tí ò kì í sórí ṣíà, tí ẹ wà ní kùtùkùtù, ẹ fúrúgbìn tẹ̀síwájú. Àti ní àṣálẹ́, má dá ọ̀rẹ́ dúró. Ìyẹn ni wípé kí n ṣàlàyé fún yín lónìí, à ń ṣe ìkórè ní àṣeyọrí ní Sunday.